Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, Bobrisky kò bára ẹ̀ pọ̀ àfàìmọ̀ kó má padà sọ́gbà ẹ̀wọ̀n o. Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, àfàìmọ̀ kọ́mọ jayéjayé tó ti sọ̀rọ̀ ẹ̀ dobìnrin pẹ̀lú ìmúra àti sọ̀rọ̀ sí ẹ̀nì Idris Okuneye tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky tàbí Mummy of Lagos má padà sọ́gbà ẹ̀wọ̀n o. Níbi tọ́rọ̀ náà sì burú dé, bí wọ́n bá tọwọ́ ìwádìí bọ̀, ọmọkùnrin yìí nìkan kọ́ ni ó padà sọ́gbà ẹ̀wọ̀n, yóò tún máwọn alágbára orílẹ̀-èdè yìí kan lọ́wọ́, nítorí ó ti fọ̀rọ̀ ẹnu ẹ̀ kó bá wọn, ó ti fẹjọ́ burúkú dokùn mọ́ wọn lẹ́sẹ̀, bóyá àwọn ó sì bọ́nú ọ̀ràn tí Bobrisky kó wọn sí yìí. Fọ́nrán kan ló lù síta. Ọmọkùnrin kan tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára tí wọ́n ń pè ní Very Dark Man ló gbé tàkúrọ̀sọ tó wáyé láàrin Bobrisky àtọkùnrin kan tí wọ́n ló fìlú Amẹ́ríkà ṣebùgbé tó jọ̀rẹ́ rẹ̀ torúkọ yẹn ń jẹ́ Káyọ̀dé Jacobs jáde. Lásìkò tí wọ́n mú Bobrisky fẹ̀sùn pòṣówó ilé wa báṣubàṣu àti pé ó ń ṣàgbọ́dẹ́gbà láti gbowó lọ sílé òkèèrè fáwọn kan, èyí tí wọ́n ń pè ní money laundering, ni wọ́n ló bá àwọn òṣìṣẹ́ EFCC pé kí wọ́n yẹjọ́ money laundering kúrò lára ẹ̀sùn òun. Ń làwọn yẹn bá ní kó lọ́ọ́ mú mílíọ̀nù 15 náírà wá. Owó ọ̀hún ló ń wá tó fi pọkùnrin tó forílẹ̀-èdè Amẹ́ríkà ṣebùgbé náà pé kó yóun ní mílíọ̀nù 4. Nígbà tó ń ṣàlàyé ohun tó fẹ́ẹ́ fowó náà ṣe fún un ló sọ pé òun ò fẹ́ẹ́ dúró sínú ọgbà ẹ̀wọ̀n, àti pé bàbá aláyé òun ti bóun pe ọ̀gá àgbà ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè wa, wọ́n sì ti bóun ṣètò ilé kan tó súnmọ́gbà ẹ̀wọ̀n níbi tóun yóò máa gbé, ṣùgbọ́n mílíọ̀nù 10 náírà ni wọ́n gbà lọ́wọ́ òun fẹ́lẹ́ yìí, òun kò sì lè lo àsùnwọ̀n àkáǹtì òun láti fowó náà ránṣẹ́ sí wọn. Ohun tó túmọ̀ sí ni pé Bobrisky ò sunrun ọjọ́ kan nínú ọgbà ẹ̀wọ̀n Ìkòyí. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ EFCC ti ràn án lọ́wọ́ láti yẹ̀sùn pé ó ń báwọn èèyàn ṣàgbọ́dẹ̀gbò owó tó lòdì sófin lọ sílé òkèèrè àtàwọn ibòmí-ín. Èyí ló fi jẹ́ pẹ̀sùn pé ó ń ṣòwò ilé wa báṣubàṣu ni wọ́n torí ẹ̀ jù sẹ́wọ̀n oṣù 6. Gbogbo èèyàn ló sì sọ ńgbà tó jáde lẹ́wọ̀n lóòótọ́ pé níṣẹ́ lójú ẹ̀ ń dán, táwọ̀ rẹ̀ sì tutù, kò sì jọ tẹni tó lọ sọ́gbà ẹ̀wọ̀n rárá. Bẹ́ẹ̀ ló dárúkọ agbẹjọ́rò pàtàkì kan ńlẹ̀ wa àtọmọ rẹ̀, báwọn ni wọ́n fẹ́ẹ́ bóun ṣètò bóun ṣe lè béèrè fún ìdáríjì tórúkọ rẹ̀ ó fi kúrò nínú àwọn tó ti ṣẹ̀wọ̀n rí. Ohun tí Bobrisky tàbí Mummy of Lagos gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pè kó mọ̀ ni pé gbogbo ìtàkùrọ̀sọ tóun pẹ̀lú ọmọkùnrin yìí ń sọ ló ti ká sílẹ̀. Lẹ́yìn tí Bobrisky jáde lọ́gbà ẹ̀wọ̀n, èyí tí ìbá fi dówó ọkùnrin ará Amẹ́ríkà tó yáwó lọ́wọ́ ẹ̀ padà, níṣẹ́ ló kọ̀ tí ò sanwó náà tó sì tún ń halẹ̀ mọ́ ọn. Gbogbo òkìlọ̀ títọ̀hún sọ pé òun máa táṣìírí ẹ̀ jáde, ó rò pé ó ń halẹ̀ lásán ni. Èyí ló mú kí Káyọ̀dé Jacobs fi ìtàkùrọ̀sọ tó wáyé láàrin òun àti Bobrisky ránṣẹ́ sí ọkùnrin tí wọ́n ń pè ní Very Dark Man yìí, nìyẹn bá gbé e síta. Níbi tọ́rọ̀ náà sì lè dé, Aláròye gbọ́ pọ̀gá àwọn EFCC ti pàṣẹ pé kí ìwádìí tó rinlẹ̀ wáyé lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàwọn ọmọọṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ náà ló ti ní kí Bobrisky yọjú sẹ́ka iléeṣẹ́ náà tó wà nílùú Èkó fún fọ̀rọ̀wánilẹ́nuwò. Yorùbá ní tá a bá fa gbùrù, gbùrù yóò fàgbó. Gbùrù tí Bobrisky fà yìí ti ń fọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí, bẹ́ẹ̀ ló sì ti ń ṣàkóbá fáwọn kan. Pẹ̀lú bí nǹkan sì ṣe rí yìí, àfàìmọ̀ kí Idris Okuneye tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky má padà sọ́gbà ẹ̀wọ̀n o. Kì í ṣe pé yóò padà síbẹ̀ nìkan kọ́ báyìí, yóò gbé aṣọ ọgbà ẹ̀wọ̀n náà wọ̀ tí ó sì jókòó láàrin àwọn ọ̀daràn. Ìyẹn tí gbogbo ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ ọ̀hún bá jóòótọ́. Aláròye gbọ́ pé láti wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú wàhálà náà, Bobrisky ti sáré sanwó tó jọ ọmọkùnrin náà. Bẹ́ẹ̀ ló ti tún gbé ọ̀rọ̀ jáde pé káwọn aráàlú má dá wọn tó ń gbé tàkùrọ̀sọ kan jáde tí wọ́n lòun lòun sọ lòun o. Ó ní ohun òun kọ́ ló wà ńbẹ̀, wọ́n parọ́ mọ́ òun ni. Ṣé Bobrisky yóò bọ́nú wàhálà náà báyìí? Kò sẹ́ni tó tí ì lè sọ.